Tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó gbé mọ́ wọn, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kẹ́lòmíì gbé wọn.
Lọ́wọ́ kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ lọ́wọ́ lọ́wọ́ bí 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 ọ̀rọ̀ ní bàbá yẹn o.
Kò gbúdọ̀ ti ṣe é jẹ́ káwọn máa lọ bẹ́ẹ̀.
Ẹ daddy, ẹ rà sà. Báyìí ní ṣe dùn tó lónìí sà. Báyìí ní ṣe dùn tó lónìí sà. Inú yín dùn gan lẹ́nìí. Inú yín dùn gan. Kí lẹ fẹ́ sọ nípa ọmọ yín? Kí lẹ fẹ́ sọ nípa ọmọ yín?
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa ní láti lè ó ṣe fún mi jẹ pẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí àgùn ìjọ yóò ní ìdàrú mọ́ lọ́wọ́ ẹ̀ àgùnkè àgbà ní àjọ ẹ̀ kàdámà kékeré àjọ ẹ máa ní ìyẹn.
Ẹ ṣé gan sà. Ẹ sà. Ẹ sà.